Lọ́sì irọ́ lẹ gbé dání. Abeg congratulate me o, jẹ́ kí n wé lè súnmọ́ra mi. Ẹ congratulate me o, kò easy o. Ti ta pa o, irọ́ lẹ gbé dání lórí pé ẹ fẹ́ trend yìí náà, like what, like yeah. Irọ́, irọ́, irọ́ ni ò jẹ́ kẹ́ rálànú. Irọ́, ayé yín ti bàjẹ́. Dókítà oṣù, ayé yín ti bàjẹ́. Gbogbo owó tó yẹ kẹ́ fi ṣàlùbáríkà, ẹ fi ń ra certificate kiri, like how?
Àṣírí ti tú bí arábìnrin yìí ṣe sọ wípé Lizzy Anjorin ó lọ́ọ́ fowó ra ìwé tí ò ní wípé òun gbà, doctorate tí ó ní wípé òun gbà, òun lọ́ọ́ fowó ra ni ò látàrí wípé ó fẹ́ trend. Ẹ̀yìn èèyàn wa, ṣé wàhálà míì kọ́ ló tún ń bọ̀ báyìí? Arábìnrin yìí jáde tán fún Lizzy Anjorin. Ẹ jẹ́ ká gbádùn èyí tó kù.
Like wọ́n wò pé kí làwọn èèyàn máa ń kí lẹ̀ ń gé níbi fake life yìí. Ẹ pariwo síta, ẹ sọ pé owó ti kú wàásù, owó ti kú 2K, káwọn èèyàn ṣàánú ẹ. Kò ń package wèrè, package wèrè. Ọlọ́run má jẹ́ kó o parọ́ títí tó fi máa kú. Wàá máa fi gbèsè yí gbèsè, wàá máa fi gbèsè yí gbèsè, wàá máa fi gbèsè yí gbèsè. Ẹ jẹ́wọ́ ọ̀bùn káyé dáṣọ ròyìn. Ah. Kí lẹ máa ń rí níbi irọ́ ìgàn? Kí ló dé tẹ máa ń parọ́? Ayé ara yín jẹ́. Gbogbo àwọn tó yẹ kó ṣàánú yín, wọ́n máa máa wò pé ah, millionaire ni o, billionaire ni o, kò nídìí help o. Wọn ò ní lè ṣàánú yín. Ẹ pariwo síta, ẹ jẹ́ kó ṣe donation tẹ́ ń pariwo, ẹ jẹ́ kó donate fún yín, káyé yín padà sí normal. Why? Kí ló dé tẹ̀ ń fi rọ́ poró, fi rọ́ boró? Ìwọ̀nba owó tó wákù tó yẹ kẹ́ máa fi jẹun, kẹ́ máa fi ṣàlùbáríkà, ẹ máa fi cover irọ́ mọ́lẹ̀. Gbogbo aṣọ tó yẹ kẹta náà lẹ ti rán sára tán, gbogbo ẹ lẹ ti rán wọ̀tọ̀. Ẹ jẹ́ káyé ṣàánú yín. Irọ́ òun nìkan kọ́, wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Àwọn wèrè wọ́n máa fi rọ́bùrọ́ mọ́lẹ̀. Don't disturb me. Wọ́n máa fi rọ́bùrọ́ mọ́lẹ̀. Ọjọ́ wo ni mo wá ṣe live bíbáyìí tí mo jẹ́ ayé ara mi? I'll give you, don't worry. Don't touch anything there. Tí mo jẹ́wọ́ ayé ara mi, tí mo sọ yí pé ah, ẹ mà àwọn aṣọ tí mo kó wá yìí o, àwọn aṣọ tí kìnnì kan kìnnì, if I blow your mouth, àwọn aṣọ tí mo kó wá yìí o, wípé owó cooperative téèyàn kó sí account mi, òun ni mo lò. Ṣé mi ìjẹ́wọ́ ayé ara mi? Like, kí ló wà ń bẹ̀? If you don't have, let people know you don't have. If you have, let them know you have. If you don't have, tó wá ń cover arọ́, tó ń cover arọ́, ayé máa máa bàjẹ́ pamọ́ bẹ́ẹ̀ ni. Ajá mi, stop this fake life. Ọjọ́ ṣé tí wọ́n bá fẹ́ tí wọ́n bá fẹ́ téèyàn bá fẹ́ gba certificate, ṣé ẹ picture èèyàn ló máa ń wà lẹ́yìn ni? Àwọn èèyàn tó kù tẹ́jọ wà ní institution yẹn ń kọ́? Ṣé wọ́n nìkan ló? Ah,